Glory be to God because today, March 15, 2021, Peters Damilare Ayomiposi is 19 years old.
We give all glory to God Almighty for his loving kindness over Oluwadamilare Ayomiposi. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. After all we went through, àyè ọpẹ́ padà yọ.
Mo fi gbogbo ògo àtọlá fún Ọlọ́run, ọba tó dẹ́mi mi sí dọjọ́ òní. And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mummy mi náà that have transferred the care and love they had for her to me. I pray may God blessing never cease on your life in Jesus' name. Lábẹ́ Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀ ní bímọ fẹ́lòmíì tọ́.
Àmín, àmín.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé torí pé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o. Àyè ọpẹ́ padà yọ. Gbogbo alẹ́ tá a sùn tá a jí, àyè ọpẹ́ kọ́ ni. Gbogbo ìgbà tá a bá sùn lálẹ́ tá ò rántí láti gbàdúrà, ẹ ò gbà kí léwó pa wá láti ojú oorun wá sáyé. Àìmọye ìgbà tá a máa jí tá a máa máa sáré pé a ti late, ó tún dáàbò bò wá o. Ó fàyè gba Sátánì láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa. Ayé ọpẹ́ padà yọ. Láti ilẹ̀ ló ti mú wa, ó mú wa jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó fàyè gbà wá láàrin àwọn ọmọ aládé ìlú wa, àwa sọ̀rọ̀ níbi gíga. Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ padà yọ. Mélòó lè bú àwọn èèyàn lára wa tó gbọ̀n dànù pẹ̀lú ẹ̀rí? Mélòó ni àwa tó ti rò pé ohun rere ò lè tinú wa jáde, tó fírùgbìn ohun rere sínú wa tó tún jẹyọ? Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. After all we've been through,